Oṣó yìí, ó máa ń ṣiṣẹ́ bíi ghost client tó mú sọ fún wa pé kí ni nǹkan tá à ń pè ní ghost client. Òun ni oṣó tó mú èèyàn kan wá láti wá san owó fún wa, tó wá jẹ́ ní àjòjì tá a mọ̀. Ó lè múṣẹ́ wá fún wa. Irú iṣẹ́ yẹn, ẹni yẹn lè lọ kó mọ́ padà wá mọ́. Àwọn iṣẹ́ táwọn èèyàn sọ di ghost client nìyẹn. Bẹ́ẹ̀ náà ni ó lè jẹ́ ọmọ oníṣẹ́ orí afẹ́fẹ́, ó lè jẹ́ client tí o ò bá sọ̀rọ̀ rárá, lákàn wá from nowhere, tá dẹ̀ fún ẹ lówó ẹ, tá dẹ̀ bá tiẹ̀ lọ. Ṣùgbọ́n lákọọ́lẹ̀ àwọn bá wa, kò sí nǹkan tó ń jẹ́ ghost client. Oṣó kíákíá tó ń mú àjòjì wá, òun là ń pè ní ghost client. Iṣẹ́ ìṣiṣẹ́ bí ghost client. Tá bá rí èèyàn tó bá ní ìmùlẹ̀ gidi lára, láàárín ọjọ́ 7, ó gbúdọ̀ gba owó gidi, ó gbúdọ̀ tẹ ọwọ́ gba owó gidi. Bẹ́ẹ̀ náà ni tó bá jẹ́ àwọn ọmọ oníṣẹ́ orí afẹ́fẹ́, láàárín 7 days tó bá bẹ̀rẹ̀ sí í lò, ó gbúdọ̀ gba kìkì jáde tó bá ní ìmùlẹ̀ gidi lára. Ṣẹ́ǹdé, kí ni nǹkan tá a lọ wá lákọọ́lẹ̀ àwọn bá wa? A lọ wá ẹyẹ òǹbẹ̀, ẹyẹ òǹbẹ̀ tó pé dáadáa, á wà 16. Ṣẹ́ǹdé, a kó sínú apẹ ìjógùn tuntun, apẹ tuntun la máa ń lò. A kó sínú apẹ ìjógùn. A wá lọ wá ẹyẹ àdán, ẹyẹ àdán ẹyọ kan, a gbélé lórí. A wá lọ wá ewé àbámọ̀dá tó jẹ́ ti òòjọ́, tí ò luwò rárá, tí ò dẹ̀ yá bì kankan. A lọ wá 16, a kó lé lórí. A lọ wá odidi atare kan tó gbó dáadáa, a fi sí. A wá lọ wá gbogbo owó tá a bá ń ná lórílẹ̀‐èdè tá a wà. Irú àwa tá a wà Nàìjíríà ń bì, a wà látòrí ₦5 títí lórí ₦1,000, a wà kó sí. Ṣẹ́ǹdé, a wá lọ wá ewé àlùpàídà 16, òun náà tí ò luwò rárá, tí ò dẹ̀ yá bì kankan, a wà kó lé lórí. Ó di jíjó. Tá bá ti jó tán, ẹ jẹ́ á lọ kó kúnná dáadáa, ẹ jẹ́ á pín. Tá bá ti lọ lójú ọlọ́yẹ, ẹ jẹ́ á wá pín sí ọ̀nà 16, ọ̀nà 16 la á pín sí. Ẹ gbọ́ mi dáadáa, ó ní títò o. Ògùn yẹn ní títò o, bí mo yẹ tó ní kẹ́yẹ tó o. Má pè mí lé, má wà padà pa pè mí pé àwa ìjọ mo ti gbàgbé ewé àbámọ́dá mo lọ kó sí last. O ti ṣí tó, kò lè ṣiṣẹ́. Ó ní títò. Ẹyẹ òǹbẹ̀ 16, òun là á kó tẹ́lẹ̀ inú apẹ. Á gbé odidi ẹyẹ àdán kan, á gbélé lórí. Á wá kó ewé àbámọ́dá 16 tí ò luwò rárá, tí ò dẹ̀ yáǹbì kankan, 16, á kó lé lórí. Odidi atare kan á fi sí. Gbogbo owó tá à ń ná nílùú tá a wà, á kó sí. Á wá lọ wá ewé àlùpàídà 16, á wá kó sí, á wá jó, á wá pín. Tá a bá ti lọ̀, á wá pín sọ́nà 16. A lè kó sínú pépà kéékèèké kéékèèké ká ráǹpù ẹ̀. Á kó sọ́nà 16. Mo fọ Olódùmarè ọba bọ́, téèyàn bá nímùlẹ̀ gidi lára, ẹ jẹ́ kéèyàn máa lò ó láràárọ̀ pẹ̀lú picnic lójoojúmọ́. Tá a bá ti jí lénìí, á fi picnic lo ìdá kan. Tó bá tún di ọ̀la, á tún fi picnic lo ìdá kan. Bá ṣe máa ń lo gbogbo ẹ̀ léra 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 fún 16 days gbáko. Kọ́jọ́ 7 tó pé, téèyàn bá bẹ̀rẹ̀ sí lò ó láàárín kó tó pé 7 days, owó àti wọlé. Bẹ́ẹ̀ ni, tested confirm ni. Ṣùgbọ́n má torí pé láàárín 7 days yẹn bí a ti gba owó ẹ̀ kó wá stop ẹ̀ rárá. Wàá lò ó tá a fi pé 16 days yẹ. Láàárín 16 days yẹ, tó bá jẹ́ ọkùnrin, ò ní súnmọ́ obìnrin rárá. Tó bá dẹ̀ jẹ́ obìnrin náà ló lò ó, ò ní súnmọ́ ọkùnrin láàárín 16 days yẹ. Ẹ̀ dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kó já. Bóyá olùkọ́ lé ní báyìí, ó wá sọ pé ò ráyè ló tọ̀la rárá. Wàá lò léra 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 láràárọ̀ fún 16 days gbáko. Tested confirm oṣó ni, ó máa ń mú owó gidi wá. Kódà ó máa ń ṣiṣẹ́ bíi oṣó òjijì, bíi ghost client. Tested confirm ní ẹja lọ́dún òkè wá fún mi lábọ̀. Àdúrà wọn gbà. 07031312657 or 07031834583, òun nọ́mbà mi, òun ní caller mi, òun náà ní WhatsApp nọ́mbà mi. Àdúrà wọn gbà. Mò ń bọ̀.